Ọjọ́ ńlá tí kò ní parẹ́ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé títí tí ayé yìí ó fi parẹ́ ìní yóò jẹ́ ọjọ́ mánigbàgbé nínú ìtàn Nàìjíríà tá a sì máa sọ nípa ẹ̀ títí ayérayé. Òun ní ọjọ́ 15 oṣù kínní ọdún 1966. Ṣé ń gbọ́ o? Ọdún 15 oṣù kínní ọdún 1966, ìyẹn the 15th of January 1966. Ọjọ́ yìí ni ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́, ìyẹn coup, ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí o, tí àwọn sójà tí wọ́n fi ẹ̀mí àwọn alágbára orílẹ̀‐èdè ṣòfò, ìyẹn àwọn bíi olóyè Samuel Ládòkè Akíntọ́lá, Sir Ahmadu Bello tó jẹ́ Sardauna Sokoto àti olóyè Tafawa Balewa, tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò, tí wọ́n pa wọ́n nípakúpa o. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ bó ṣe pa Akíntọ́lá, Ahmadu Bello àti Tafawa Balewa kọ́ la fẹ́ sọ lónìí o, bí kò ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ iná lára ọ̀kan lára àwọn alágbára tó pa, tó jẹ́ akíkanjú sójà ọmọ Yorùbá, ìyún ọ̀gágun Samuel Adésùjọ Adémúlẹ́gún. Òun la fẹ́ gbé yẹ̀wò yìí o. Ta ni ọ̀gágun Samuel Adésùjọ Adémúlẹ́gún yìí? Ọmọ bíbí ìlú Oǹdó nípínlẹ̀ Oǹdó àsìkò yìí ni. Ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 1923, ẹ̀kọ́ ọ̀lẹ̀ dáadáa o. Ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 1923, ìyẹn the 23rd of October 1923, ìní wọ́n bí ọ̀gágun Samuel Adésùjọ Adémúlẹ́gún yìí ó sì ìlú Oǹdó. Ọdún 1942 ìní ọ̀gágun Adémúlẹ́gún darapọ̀ mọ́ iṣẹ́ sójà, ṣùgbọ́n ọdún 1949 ni ló tó di ojúlówó sójà tí agbára wà lọ́wọ́ ẹ̀. Lásìkò tí wọ́n pa á ní ọjọ́ 15 oṣù kínní ọdún 1966, ìyẹn ọjọ́ tí ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ẹni tí wọ́n fi ṣe olórí orílẹ̀‐èdè yìí lọ́dún náà nígbà tí wọ́n gbàjọba lọ́wọ́ àwọn ìjọba alágbádá tí wọ́n pa gbogbo àwọn Akíntọ́lá, Ahmadu Bello àti Tafawa Balewa, ìyẹn Aguiyi Ironsi, ọ̀gágun Adémúlẹ́gùn ló jẹ́ bí igbákejì fún Aguiyi Ironsi. Ìyẹn pé gbogbo àwọn sójà tó wà ní Nàìjíríà, ẹni tí ipò ẹ̀ sì kejì òun ni ọ̀gágun Adémúlẹ́gùn, ọmọ bíbí ìlú Oǹdó yìí. Lásìkò tá à ń wí, ọ̀gágun Adémúlẹ́gùn òun ni ó jẹ́ olórí báràkì àwọn sójà tó wà nílùú Kaduna. Ṣe sì mọ̀ pé lásìkò tá à ń wí, báràkì ìlú Kaduna inú fẹ́ ní agbára jù ní Nàìjíríà. Ọ̀gágun Adémúlẹ́gùn ló ń ṣàkóso ẹ̀. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ ààbò tó wà lẹ́yìn ẹ̀ ó ju ti àwọn Ahmadu Bello, àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn Akíntọ́lá àtàwọn Tafawa Balewa lọ. Bí èèyàn bá pa Adémúlẹ́gùn, àfi bàbá fẹ́ tanra wa ló kù. Ikú Ọlọ́run nìkan ló lè pa Adémúlẹ́gùn níbi tí àwọn ẹ̀ṣọ́ ààbò pọ̀ ní ilé ẹ̀, inú ọgbà ilé ẹ̀ àti láyìíká ẹ̀dẹ̀. Ṣùgbọ́n o, ṣe àwọn pé báwọn ológun wa bá gbàjọba, tí wọ́n bá fẹ́ dìtẹ̀ gbàjọba bẹ́ẹ̀, àwọn ọmọlẹ́yìn àwọn ọ̀gá wọn yìí, wọ́n á ti gbàbọ̀dè, wọ́n á ti jọ tó lórí bí wọ́n á ṣe gbàbọ̀dè tí wọ́n á lè fẹ̀mí ọ̀gá wọn ṣòfò. Èyí ló jẹ́ kí gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò ọ̀gágun Adémúlẹ́gùn má gbàbọ̀dè. Ọkùnrin kan tó ń jẹ́ Lawrence Akuma, ó ní olórí gbogbo ẹ̀ṣọ́ ààbò ọ̀gágun Adémúlẹ́gùn, tóun náà sì ti gbàbọ̀dè lọ́jọ́ náà. Bó ṣe di gẹ́ẹ́rẹ́gẹ́ aago 2 òru kọjá ìṣẹ́jú 5, ṣe ń gbọ́ dáadáa o, ẹ̀yin ọmọléèwé, gègé àti táàkàdá yín dà? Ṣe ń kọ́ ọ́ lẹ̀ o? Tòró ṣeé ṣe kí ẹ má lè kó ilé níléèwé. Déédéé aago 2 òru kọjá ìṣẹ́jú 5 ni làwọn sójà mẹ́fà tí ọ̀gágun Timothy Onwuatuegwu tó ṣíwájú wọn, ṣe ń kọrúkọ ilẹ̀ dáadáa ẹ̀ tó gbọ́ o, ọ̀gágun Timothy Onwuatuegwu tó ṣíwájú wọn ni wọ́n máa wọ ilé ọ̀gágun Adémúlẹ́gùn tó wà ní Kashim Ibrahim Road nílùú Kaduna o. Bí wọ́n ṣe wọ bẹ̀, ẹ̀ mọ̀pá ti sọ pé gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò ọkùnrin ti gbàbọ̀dè. Tààrà ni wọ́n fún wọn nájúwe yàrá tí ọ̀gágun Adémúlẹ́gùn àtàwọn ẹbí ẹ̀ wà fún wọn. Báyìí ni wọ́n wọlé tọ̀ ọ̀gágun Samuel Adésùjọ Adémúlẹ́gùn wọn lókè o. Òun àtìyàwó ẹ̀ tó ń jẹ́ Làtífá tó wà nú oyún ni wọ́n jọ sùn. Gbàrà tí wọ́n ṣílẹ̀kùn wọlé yàrá ọ̀gágun Adémúlẹ́gùn tó wọ ṣòkòtò péńpé àti aṣọ péńpé tẹ́yìn olóyìnbó ń pè ní singlet, ńlọkùnrin náà ti wò pé ha, pẹ̀lú báwọn ẹ̀ṣọ́ ààbò ṣe pọ̀ tó, báwọn náà ṣe ń wọnú tó ń jálẹ̀kùn mọ́ wọlé mọ́òun lọ́ra lóru. Gbàrà tí ọ̀gágun Adémúlẹ́gùn yá ìyájú, Timothy Onwuatuegwu ńlórí pẹ̀lú àwọn sójà márùn-ún mi. Gẹ́gẹ́ bí ọ̀gá sójà, ọ̀gágun Adémúlẹ́gùn wò pé kí ni Timothy ń wánu yàrá òun pẹ̀lú àwọn sójà tó kóbọn lọ́wọ́. Níṣẹ́ ni Timothy Onwuatuegwu na ìbọn sí ọ̀gá ẹ̀. Ó ní, "Ọ̀gágun Adémúlẹ́gùn, ó yẹ bọ́ síta, ẹ jẹ́ ká lọ sí báràkì wa tẹ̀ ń darí." Ọ̀gágun Adémúlẹ́gùn kọ́kọ́ rẹ́rìn, ó fèsì, ó ní, "Timothy," ó ní, "ṣáwàdà ló ń ṣe ni àbí fíìmù ló ń ṣe?" Ó ní, "Ṣé o mọ iwájú ẹni tó wà? Ṣé o mọ ilé ẹni tó wà? Ṣé o mọ ẹni tó ń nàbọn sí? Ṣé o mọ ẹni tó ń bá sọ̀rọ̀?" Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ̀gágun Timothy sọ fún pé, "Ọ̀gá mi, ìlú ti rí, ìlú ti yí, orin ti change o. Àṣẹ láti òkè ń lòún tẹ̀lé wá. Bí kò bá fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò, kó bọ́ síta."
Kó máa tẹ̀lé àwọn lọ, gbogbo ohun táwọn bá dẹ̀ ní ó máa ṣe ni kó máa ṣe. Àsìkò yìí ni ọ̀gágun Adémúlẹ́gún mọ̀ pé nǹkan ti ṣe, ṣùgbọ́n ṣe mọ̀ pé ọ̀gá sójà ni, olórí ológun ni. Báyìí ni ọ̀gágun Adémúlẹ́gún ò sọ̀rọ̀ mọ́, tó sì ń wò. Àsìkò yìí ni Timothy tó sọ fún pé, ọ̀gá mi, tí ẹ bá lo ìṣẹ́jú kan tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ tẹ̀lé àṣẹ tí mò ń ṣe, ẹlẹ́kọ̀ọ́rùn máa polówó. Kíákíá ni Làtífà, ìyàwó ọ̀gágun Adémúlẹ́gún tó wà ní oyún, ló mà sáré kúnlẹ̀ síwájú Timothy tó ń bẹ̀ wípé kó dákun, kó dẹ̀mí ọkọ òun sí, kó má pa á, kó ṣàánú òun, kó owó tó ní oyún tóun wà. Ọ̀rọ̀ yìí ló bí ọ̀gágun Adémúlẹ́gún nú pé òun odidi ọ̀gá sójà níyàwó òun wá ń kúnlẹ̀ bí ọmọ tó kéré sóun nídìí iṣẹ́ pátápátá, tó jẹ́ pé Timothy ọ̀nà ẹ̀ jìn sóun. Ìbínú èyí ni ọ̀gágun Adémúlẹ́gún fi ṣí dírọ́wà tó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, tó sì fa ìbọn ìléwọ́ ẹ̀ yọ. Bó ṣe fa ìbọn ìléwọ́ ẹ̀ yọ ló wò pé á tó ń bá yìnbọn lu Timothy, ṣóun lè pakọ́ àwọn sójà bíi márùn tó wà lẹ́yìn tán kó mọ́ lọ́wọ́, wọn á kàn fẹ̀mí òun ṣòfò. Ṣùgbọ́n bí Timothy ṣe rí tọ́gẹ̀ ẹ̀ yọ ìbọn, tó dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kó yìn lu òun báyìí, ìlú fi ìbọn fọ́ orí ọ̀gágun Adémúlẹ́gún o. Èyí nìkan kọ́ o, wọ́n tó yin Làtífà ìyàwó ẹ̀ tó ń kúnlẹ̀ síwájú Timothy tó ń bẹ̀bẹ̀, wọ́n tó yin níbọn, kódà ikùn ẹ̀ tí oyún wà nú ẹ̀ ìní wọ́n ti yìn ìbọn tó sì pa táwọn méjèèjì wà nú àgbàrá ẹ̀jẹ̀. Báyìí ni ọ̀gágun Timothy Onwuatuegwu àtàwọn márùn tó tẹ̀lé náà jáde. Wọ́n tó gba ilé ẹni tó dàbí igbákejì ọ̀gágun Adémúlẹ́gún lọ, ìyún ọ̀gágun Ralph Ṣódẹ̀ǹdé, tí wọ́n sì fìbọn pa òun náà nípakúpa lóru ọjọ́ 15 oṣù kínní ọdún 1966. Títí di àsìkò yìí ni kò fẹ́ni tó mọ pàtó ibi tí wọ́n sìnkú ọ̀gágun Adémúlẹ́gún sí, ṣùgbọ́n láti bu ọlá fún àwọn ìjọ aráàlú Oǹdó, wọ́n ya ibìkan sọ́tọ̀ ní ìlú Oǹdó tí wọ́n ti máa ń bọ, tó ti máa ń ṣe àpọ́nlé ọ̀gágun Adémúlẹ́gún, tí wọ́n sì ṣe ibẹ̀ gẹ́gẹ́ bí ibi tí wọ́n sìnkú ẹ̀ sí láti máa fi ṣe ìrántí ẹ̀. Lóru ọjọ́ tí wọ́n dá akọni sójà ìtàn dẹ̀mí ẹ̀wọ̀n àtìyàwó ẹ̀ légbodò, àwọn ọmọ méjì náà fi sílẹ̀ láyé gbà yẹn, ìyẹn Kọ́lé Adémúlẹ́gùn tó jẹ́ ọmọ ọdún 13 àti Ṣọlápé tó jẹ́ ọmọ ọdún 6 nígbà náà, tó sì jẹ́ pé inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n bá òkú àwọn òbí wọn lóru ọjọ́ náà, táwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní sunkún. Dàsìkò tá à ń ka ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì ọ̀sẹ̀ yìí, a kò mọ̀ bóyá Kọ́lé Adémúlẹ́gùn àti Ṣọlápé bóyá wọ́n sì wà láyé, ṣùgbọ́n tó bá wà láyé, wọ́n á ti di bàbá, torí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ìyẹn ọdún tó ti lé ní 70 ọdún, ìyẹn 70 years sẹ́yìn, àwọn náà ti di bàbá táwọn ọmọ wọn á ti máa bímọ. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ṣe rí pé nǹkan ńlá ti ṣẹlẹ̀? Ṣe rí pé gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ máa wo tẹlifíṣẹ̀ láti mọ àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè wa sẹ́yìn, àti láti mọ nǹkan tó ń fa gbogbo àwọn wàhálà tá a wà nú ẹ̀ lásìkò yìí o? Ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tá a tún mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì míì wá. Ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì míì wo là ń mú bọ̀? Ẹ̀yin ẹ má dààmú ara yín jìnnà. Ẹni àgbéyẹ̀wò bá bọ̀ wá bá kì í garùn. Ẹ̀yin láàbà, àwa náà láà wà. Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ máa sọ̀rọ̀ ìkànnì kiri fún gbogbo ọmọ Yorùbá tòótọ́. Ẹ máa pín kiri, èyí ò ṣí ẹ̀ kẹ̀sì jẹ́ káwọn tí ò mọ̀ nípa ẹ̀ kán máa mọ̀ nípa ẹ̀. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé lágbára Olúwa. Nọ́mbà fóònù iná lẹ́ẹ̀ pè wá sí tẹ́ ẹ ti mọ̀ ọ́: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.